Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo tún ti gbé tuntun dé o, ọ̀rọ̀ nípa will. Ẹ̀yin èèyàn, ó lẹ́tìkẹ́, ó lágbára. Ṣẹ́rẹ́lẹ̀ tí mo tún gbé wáyé, ah, ó kọjá bẹ́ẹ̀. Tẹ́ bá ń gbọ́, ó lágbára yéye, ó kà màmá. Ẹ̀kọ́ ńlá, ọ̀rọ̀ ńlá lélẹ́yìí tí mo gbé wá yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi share. Fídíò kan ni mo fẹ́ play fún yín o. Tí bá ti wá play ẹ̀ tán, màá wá fàjà sà sí i. Tí bá ti play fídíò yẹn tán, màá wá ṣe kí ni? Màá wá fi ti tèmi sí. Ẹ má gbàgbé láti share, láti subscribe. Ṣe yóò rọ̀ ìṣítí lélẹ̀? We are talking about educative show. This one na educative show tó gbásíkì, tó mú yes, tó lè jẹ́ wípé ẹ máa gbọ́rọ̀ nípa MKO Abiola. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ pátápátá, ẹ máa gbọ́ níbẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. So many things lẹ máa gbọ́ bẹ́ẹ̀. Ẹ subscribe sí YouTube mi, ẹ tẹ notification bell. Ó yá, ẹ jẹ́ kí n gbé wọn wọlé, ká ẹ ṣe kí ni, kẹ́ jẹ́ ká jọ gbọ́.
Ṣé a dáa jù wọ́n lọ ni? Ìmọ̀ràn ni mo mú wá lọ́sàn-án yìí fún gbogbo wa, ká má wà ilé ayé má yà. Ilé ayé kò ṣeé wà mọ́yà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti feel pé ẹ ti kọjá 50, tẹ́ ẹ dẹ̀ ní táṣẹ́rẹ́ nǹkan, ó better kẹ́ ṣe will yín. Tẹ́ bá ṣe will, tí àwọn ayé tẹ́ fi will sílẹ̀ fún àwọn ọmọ tó bá mú will yẹn tán tán ẹ̀, òkú ti sọ nǹkan tó fẹ́. Ẹni bá yí ọ̀rọ̀ tí òkú sọ padà lẹ́yìn ìgbà tí òkú bá ti kú, ó lè ṣe bla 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 bla, kó jó, kó lo chain tó gùn láti bí kó gùn dé Amẹ́ríkà, kó nípọn bí ọwọ́ báyìí, kó gbé sọ́rùn, kó wọ̀ lọ́rùn gbà ó bá gbé sọ́rùn. Asán nínú asán ni. Òun gan-an ó lè má pẹ́ níbẹ̀. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ìtàn MKO Abiola. MKO Abiola, ó ní owó débi tí owó ní dé tán, ní owó dé. Ṣó rí lọ́nà tó tọ́ àbí ó wá get ẹ̀ lọ́nà àìtọ́? Wàhálà tí gbogbo wa nìyẹn. Ṣé ó rí lọ́nà tó tọ́ àbí ọ̀nà tí ò tọ́? Wàhálà tí MKO Abiola ni. A ṣáà mọ̀ wípé MKO Abiola olówó, ó níyàwó tó pọ̀, ó dẹ̀ ní owó tó jẹ́ wípé àwọn ọmọ ọmọ tó bí sílẹ̀, ọmọ tó bí, ọmọ táwọn yẹn gan bá bí, kò yẹ kán tòṣì tán bá ṣiṣẹ́. Ẹ rí i pé mo fi pé tán bá ṣiṣẹ́ sí ni. Ẹ wá rí i pé àtẹ́lẹwọ́ ẹni báyìí òun ni ò kí ń tán ni jẹ. Látìgbà tí MKO Abiola ti kú, yàtọ̀ sígbà tó kú, awuyewuye tó ń sọ̀rọ̀ àǹdí ikú ẹ̀ kíníkan kíníkan, lẹ́yìn ọdún 2, ṣe gbọ́rọ̀ àwọn ọmọ ẹ̀ mọ́ ni? Because they didn't work, they sat bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ on that will. They sat bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ on whatever their father had. Wọ́n ṣiṣẹ́ kínkìnkín kun kun ni. Àárín wọn kọ́ jà fitafita, kọ́ ní ambition, kọ́ ní akíkanjú bí bàbá wọn ṣe ní. Bó dẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀ nílé ọlá nìyẹn, bó ṣe máa ń ṣẹlẹ̀ nílé owó, bó ṣe máa ń ṣẹlẹ̀ nílé ọlá nìyẹn. Akíkanjú ogun òun nìkan ló máa ń rúlà. Tẹ́ ẹ bá ṣe fitafita, tẹ́ ẹ jà fúnra yín, nǹkan téèyàn bá fi ọwọ́ ẹ̀ kó jọ, òun ló ń tọ́ lọ́wọ́ ẹni. Ogún kan èèpẹ́ lọ títí. Tí bàbá kan àtìyá kan tó wá dé, àwọn fi gbogbo ilé ayé ìṣòwò kọ́ mọ ọmọ wọn tí wọ́n ti bí títí dé ìran ìkẹwàá, kó má tòṣì, kó má káàrí, kò ṣẹlẹ̀ nínú Báìbù gan. Àwọn kan á squander owó yẹn, wọ́n á squander ẹ̀ náà ni. Nínú àwọn Abíọ́lá, àwọn ọmọ Abíọ́lá, yàtọ̀ sí kẹrí wọn kọ́ lọ party kan náwó tàbí kẹrí wọn kọ́ wọṣọ, ààrí kankan nu wọn tá a lè máa tún fi júwe gẹ́gẹ́ bí bàbá wọn. Kọ́ lè sọ pé à kìíní kan Abíọ́lá nìyẹn, ẹ wo factory tó kọ́, ẹ wo nǹkan tó tiẹ̀ ṣe sílẹ̀ fún àwọn ọmọ tiẹ̀ náà. Bí ogun ṣe máa ń rí nìyẹn. Bó ṣe máa ń sọ pé ẹni tó ní ogún, ó kógún ẹ̀ lọ nìyẹn. Nítorí náà ni pé Yorùbá dáa tó sọ pé agbójúlógún fira ẹ̀ fóṣì ta. Gbogbo ẹ̀yin tí ẹ gbójúlógún, Wọ́n fira wọn fóṣìta ni. God bless you, Abíọ́lá Adéníran, mo rí gbogbo yín. Mo súnmọ́lá Adéníran, gbogbo yín ni mo rí. Mo súnmọ́lá Dòsùnmú, mo rí yín. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà ní United Kingdom, mi ò mọ̀ ti Nàìjíríà o, tẹ́ ẹ bá ti pé 50, ẹ ṣe will yín, ẹ ṣe kẹ́ ẹ dẹ̀ gbádùn ara yín, kẹ́ ẹ máa try àti live, torí nǹkan tí ẹyẹ bá jẹ tinú yín, òun ló gbé ni èèyàn máa gbé fò. In the United Kingdom, bó o ní gbogbo ilé tó o bá ti ṣe, tó o bá kú tó o ní will, your estate goes to the government. Government á fi inú àwọn ọmọ yín fọ́nrin kẹ́ tó rí nǹkan tó rí nǹkan kan gbà. It's not that they are even entitled to it anyway. Òótọ́, kí ló táwọn ọmọ náà ò ṣiṣẹ́? Irú mi báyìí, bàbá mi ò kọ will kó tó kú. Àwọn ẹbí ni wọ́n fi ẹnu pín will. Wọ́n dẹ̀ sọ yìí pé nítorí pé èmi àti àwọn àbúrò mi a rí díẹ̀díẹ̀, àṣẹ́borí jẹ báyìí, wọ́n nítorí a rí jẹ, àwa náà fún ní nǹkan tó kéré jù pàà. Bẹ́ẹ̀ bàbá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí o, kò rán wa ní ṣùkúrú o, ìyá wa ló tọ́ wa o. Wọ́n tún wá ní nítorí pé nígbà yẹn tí bàbá kú, àríjájẹ díẹ̀ lójú wọn, wọ́n fún wa ní wọ́n fún wa ní decking house, decking ìṣẹ̀lẹ̀ o. Ẹ jẹ́ n sọ ọ̀kan tí bàbá mi ní. Bàbá mi ní èèó, wọ́n ní duplex sí Sango Polytechnic Road ní ẹ̀gbẹ́ Olúyọ̀lé Shashra Home ni wọ́n ní wọ́n kọ́ duplex sí, ó tóbi gan. Tẹ́ bá débẹ̀ ń sin ilé tí bí ewé ọ̀gẹ̀dẹ̀ wà wájú ẹ̀ mẹ́ta, bàbá mi ló ní. Wọ́n wá kọ́ ilé kan sí ẹ̀yìn ilé grandfather mi lákùrẹ́, wọ́n deck ẹ̀ two flats. So ìyàwó kan àtàwọn ọmọ ẹ̀, wọ́n nítorí pé àwọn làwọn ń gbé inú ilé tó wà ní lé Sango Polytechnic Road yìí Ìbàdàn yẹn, kí àbá mi tó kú, wọ́n ní àwọn ò jáde ń bẹ̀. Àṣe ìyàwó kẹta, ó ní inú ilé tí a pè ní ilé decking yẹn tó kọ́ sí Àkúrẹ́ lẹ́yìn ilé tí bàbá wọn, ó níbẹ̀ lòun ń gbé, òun àwọn ọmọ òun ló kéré jù, òun ò ní jáde ń bẹ̀. Mo ṣe àwọn ẹbí ní so decking òkè ẹ̀ yẹn, wọ́n ní àwọn fún wa ṣàgbégẹ́gbẹ́gẹ́ ibi ilẹ̀ náà kà sí, wọ́n ní àwọn fún wa pé a lè gbé dé alájà 11 bọ́n ṣe sọ́njọ́ náà nù. Ó dẹ̀ sọ fún wọn, mo ní èmi gẹ́gẹ́ bí àkọ́bí àrẹ̀mọbìnrin Princess Adébíyìnpé Aláṣàdá, mo ní mo fún wọn ní gbogbo ẹ̀ pé ọwọ́ mi báyìí òun lógún mi. Ìyá mi ló dẹ̀ rán mi lọ sí school, so ìyá mi ti fún mi lógún mi already. Oníkálukú dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe tiẹ̀ lọ, kò sí jà, kò sí nǹkan kan. Ẹni tó lógún dà, ó ti kú, ó ti lọ. Ìyá mi dẹ̀ jà fitafita, ó ṣe nǹkan kékeré sílẹ̀ fún wa kóun náà tó kú lọ́dún 2 sẹ́yìn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo yín tẹ́ bá ti ní nǹkan tẹ́ fẹ́ fi sílẹ̀ fún àwọn ọmọ yín, ẹ ṣe will. In the United Kingdom, tí ẹ bá ṣe will, your estate goes to the state. State ló máa manage ẹ̀ fún yín. State ò dẹ̀ manage ogún rí kán pín dáadáa tàbí kán ṣe wọ́n. Àwọn ọmọ yẹn máa jà fitafita fitafita, wọ́n máa lọ ilé ẹjọ́, wọ́n máa lọ back and forth, back and forth, back and forth, back and forth ni. Tó bá wá jẹ́ wípé Nàìjíríà lẹ wà, ẹ sì lè ṣe will yín náà tí àwọn ẹbí, ọ̀rẹ́ àti àwọn tó bá bá yín manage estate yín, àwọn executors, tí wọn ò bá ṣe bí ẹ ṣe fẹ́, òkú á gbé gbogbo ẹ̀ lọ. Àwọn ọmọ Abíọ́lá lónìí, àfi bẹ́ẹ̀ gbúrò wọn bá a ṣe ń gbúrò bàbá wọn. Ó yẹ ká ní ẹni tó máa lákìkanjú nínú wọn tó máa dàbí bàbá wọn. Ẹ wo àwọn ọmọ, ẹ wo ọmọ Abacha, ìfẹ́ ọmọ Yakubu Gowon, gbogbo àwọn tí wọ́n ti squander owó Nàìjíríà one way or the other. Àárí gbogbo àwọn ọba aláyé tí jẹ́ yí pé Nígbà tẹ́yìn náà débẹ̀, ogún kan lẹ gbé lẹ ranjú mọ́ tẹ́ ẹ débẹ̀, tẹ́ wá tẹ́ ẹ ní bàbá yín ò ní will, tẹ́ ẹ dẹ̀ yí pọ́nrọ́pọ̀rọ̀pọ̀rọ́, tẹ́ ẹ jókòó tì í, tẹ́ ẹ pín jájàjá, tẹ́ ẹ pín, tẹ́ wá ń pín. Àmọ́ yìí pé ẹ máa ṣe pé community lẹ̀ ń náwó yẹn fún, ṣùgbọ́n at the end of the day, òkú sunkún òkú, akáṣọlérí sunkún ara òun ni gbogbo wa. Wá ìta fi máa ṣera wa ṣìbáṣìbo nítorí ogún ológun, òun tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún, tẹ́ ẹ wá máa sá lọ, tẹ́ ẹ máa pààyàn, tẹ́ ẹ máa ṣe oríṣiríṣi lórí ẹ̀, tẹ́ ẹ jẹ gàba. Ẹ ti gbàgbé pé èèyàn kan ló fi gbogbo ẹ̀ sílẹ̀ fún yín. Gbogbo ohun tẹ́ ẹ ń ṣe lónìí, ìmúlẹ̀ mọ́fo ni. My advice is that write your will, especially those of you that are in the United Kingdom. Write your will. Make your will known inside your will, how you want to disburse your estate. Ọmọ Abíọ́lá kan bọ́ síta lónìí. Ìkan nínú àwọn ọmọ tí Kudirat Abíọ́lá bí ni. Ìyàwó Abíọ́lá méjì tó wà prominent ló kú ṣáájú Abíọ́lá. Gbogbo wọn lónìí, Kọ́lá Abíọ́lá náà ń dárúkọ. Kọ́lá ò fún wọn lówó, Kọ́lá ò pín owó, Kọ́lá ò ṣe. How did Kọ́lá alone became the sole executor of his father's estate? Was there not a will? One person cannot be a trustee to the estate of the deceased. At least we have two. Why is everybody talking about Kola Abiola? Kola Abiola ni o, bàbá wa 650 million náà fi sílẹ̀ fún wa. Kọ́lá Abiola kò fún wa, ó squander gbogbo owó, gbogbo ilé tí bàbá wa kọ́ sí United Kingdom. Kọ́lá Abiola ó mú gbogbo ẹ̀, ó tà á. How did Kola Abiola get all the papers of the house in land registry? How? Because probably he was only the only one that is named in the, because if there was a will for Abiola in the United Kingdom, if Abiola made a will in the United Kingdom concerning his estate, Kola Abiola cannot be the sole executor, cannot be the sole trustee of that estate. Nítorí náà, táwọn èèyàn bá bọ́ síta tí wọ́n wá sọ̀rọ̀, àwa kan tá a lọ́pọlọ a máa wò ó, ṣó possible or ṣé will yẹn ṣọ́ forge ẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá yẹn kú ni wọ́n kọ will yẹn ni, or what? I don't know, but my advice for everybody ó ní pé kẹ́ lọ ṣe will. Màá wá bọ́ sí ti Nàìjíríà. Tí àgbàlagbà kan bá wà tó lówó, ìbáà ṣe governor, ìbáà ṣe tó ṣàlówó, senator tó lówó gan, tó dẹ̀ fẹ́ ju ìyàwó kan lọ, tí ò ṣe will, ó mọ̀ọ́mọ̀ fi wàhálà sílẹ̀ fún àwọn ọmọ àti ìyàwó tó fi sílẹ̀ ni. Tí ò ṣe will, ó mọ̀ọ́mọ̀ fi wàhálà sílẹ̀ fún àwọn ọmọ àti ìyàwó tó fi sílẹ̀ ni. Tí èèyàn kan bá wá dìde láàrin ẹbí tó wá pín will yẹn, tó pín ogún yẹn bó ṣe wù ú, ogún ni mo fẹ́ sọ, kì í ṣe will, tó pín ogún yẹn bó ṣe wù ú, tó pín ní ìpín tí ò dáa, ẹ jẹ́ ká fi ṣoṣù ká fi rárá. Nǹkan tó bá ti fún yín, kẹ́ gbà á, ìsídà kẹ́ gbà á or kẹ́ fi sílẹ̀, kéèyàn lọ ṣiṣẹ́ kún apá ẹ̀. Mo mọ̀ wípé gbogbo ẹni tó wà láyé tó bá ṣiṣẹ́, iṣẹ́ máa ń gbèyàn ni. Ọlọ́run á jẹ́ kí iṣẹ́ gbè wá. Gbogbo àwọn tó jókòó lógún ológun tàbí tẹ́ ẹ̀ ń ná owó olówó, Especially àwọn ọba kan wà tó jẹ́ pé gbà tí bàbá wọn kú, kí bàbá kọ́tẹ̀ tó jọba yẹn, ó yẹ kó ti pín ogún yẹn tí bàbá yẹn bá ní will. But ìgbà tí bàbá ò bá ní will, ó yẹ káwọn ẹbí ti pín ogún kan tó yan ọba. Káwọn ẹbí ò bá dẹ̀ pín ogún kan tó yan ọba, nígbà tó yan ọba tán, tọ́ba wá sọ pé òun ló máa pín ogún, kò sí ẹni tó bá fún ní ọkọ́ tí ò ní bù sọ́dọ̀ ààrẹ. Ṣùgbọ́n ẹ rántí àwọn tó ní ogún yìí, àwọn dà lónìí. Ẹ lè jẹ ju, kò sí bínú ẹni ń ṣe fẹ̀ kó jẹ iyán báàgì bíi mẹ́rin tàbí kó jẹ odidi màálù kan tán lójúmọ́ kan. Kí ni wọ́n pè ní pé wọ́n ń jayé? Ayé ni pé kẹ́ travel, kẹ́ gbádùn. Kò ń ṣe oúnjẹ nìkan, kò ń ṣọtí mímu nìkan. Oúnjẹ ọtí wọ̀nyí gan, òun gangan ló tètè pààyàn. Ìwọ kẹ́ travel, kẹ́ acquire knowledge, kẹ́ ṣe sí community, kínú yín dùn, kẹ́ mú community yín kẹ́ túnṣe. Ìyẹn ló ń jẹ́ ogún, pé èèyàn ń gbádùn. Mo fẹ́ kẹ́ pé àkíyèsí gbogbo àwọn ọba, especially ẹ̀yin ọba tẹ́ wà lẹ́kọ̀ọ́, tẹ́ ń jáwó lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àwọn ọba, gbogbo àwọn ọba, àwọn ọba Ìṣẹ́rí, gbogbo àwọn ọba ní side Lẹ́kì nkankan, Òwòrò, Ìṣòkí, Ìsọlọ̀, Igbá, Ìkòkò bàbá Àṣàsùn, tẹ́ ń talẹ̀ ní mílíọ̀n mílíọ̀n mílíọ̀n, tẹ́ ń lọ chain ńlá gbàǹgbà tọ́rùn yín ń wọ̀ báyìí, tẹ́ bá gbé chain sọ́rùn tán, tẹ́ ń ṣe tẹ́ ń mọ̀. Mò ń pe gbogbo yín. Yeah, travelling is the best school. Yeah, mò ń pe gbogbo yín sí àkíyèsí pé ẹ tọ́jú àwọn ẹbí yín. Ilẹ̀ kan gbọ́àyì tẹ́ ń tà, ẹ̀ ń talẹ̀ kan ní 1 million, 100 million, ẹ̀ ń talẹ̀ ní 200 million. Kẹfà fáwọn èèyàn ní 10 10 million, ìyẹn ò mà tí ì tó. Àwọn ẹbí yín, ẹ mú wọn. Ọba tí ò bá lè tó ẹbí ẹ̀ kò lè tolú. Ọba tínú ẹbí ò bá dùn sí, inú ìlú ò lè dùn sí i. Ìjẹkújẹ kò dáa. Ilé ọlá, wọn ní ilé tá a bá fi itọ́ mọ ìrì ló máa wó. Téèyàn kan bá jókòó tí ogún ológun tó di òrógún ológun dẹ̀bi tí àyà tí òkú ọ̀kàn kì í rẹ́yìn ni, tó kù bá rẹ́yìn ni a fẹ́ tú ẹ̀yìn ṣe. Gbogbo ẹ̀yin ọba aláyé tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́ ni mò ń bá wí ní wákàtí àti ọ̀wọ̀ yìí o, tẹ́ ń gbowó ńláńlá, owó ilẹ̀, owó gáréèjì, owó gbá, owó kòkò bàbá àṣàsùn, tí ẹ̀ dẹ̀ tú àgbègbè yín ṣe, tí ẹ̀ tú àwọn ẹbí yín ṣe, tí ẹ fi mọ àwọn family yín, immediate family yín, talk less of extended family, ẹ fi wọ̀n wọ́n, wọ́n ń mú yín lọ́wọ́, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣe kòkò bàbá àṣàsùn. Ẹ lè lo 100 years láyé, not even at the situation of present situation in the whole world. I expect wọ́n máa sọ pé Èkó, Èkó ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́. Ṣé governor nìkan ló máa tẹ́kọ̀ọ́ ṣe? Àwọn ọba ń kọ́? Gbogbo owó tẹ̀ ń ta, gbogbo owó ilẹ̀ tẹ̀ ń gbà, kí lẹ fi ń ṣe ní community yín? Ẹ fi ń ra chain, ẹ fi ń ra gold, ẹ fi ń ra aago, ẹ fi ń ra báàgì fún àwọn ìyàwó yín, ẹ fi ń létí ró, ẹ fi ń ṣe party, ẹ fi ń kóbìnrin jọ. Àṣírí gbogbo yín fẹ́ẹ̀ tú, àṣírí gbogbo yín fẹ́ẹ̀ tú. Ẹ lè sùn ju ilé kan lọ, inú yàrá kan ẹ lè sùn lọ lójúmọ́. Ẹ jẹ́ ká tún community wa ṣe. Gbogbo ẹ̀yin ọba aládé tẹ wà nílùú Èkó, ẹ jẹ́ ká tún community wa ṣe. Tẹ bá tún community yín ṣe, tẹ ṣe débì kan, ìjọba náà á bá yín gbé, ìjọba á bá yín gbé, ìjọba á bá yín gbé.
More so, gbogbo ohun ìdajì yín ni àwọn family yín bá yín jà nítorí pé ẹ ṣẹ̀tọ́ fún wọn. Ẹ kàn jókòó ti gbogbo nǹkan wọn yẹn, ẹ fún wọn ní nǹkan kan, ẹ wá ní ẹ fún wọn 10 million. Kí ni 10 million láyé ìsìn tẹ́ ń wá? Ẹ fún ìdí kọ̀ọ̀kan, ìdí igi kọ̀ọ̀kan ní 10 10 million, ní 10 10 million naira. Ìdí igi kan tó bímọ mẹ́fà, ẹ fún ní ₦10 million. ₦10 million yẹn, àìkú ètò bàbá, òun bọ̀ wá báyìí. Yẹ ṣe 10 million yẹn ò tó rẹ́yàn kan lọ sí ìlú òyìnbó. Wàláì, 10 million kò tó tán èèyàn kan ṣoṣo báyìí ní Nàìjíríà tá a wà yìí lọ sí ìlú òyìnbó. Instead of giving them 10 million forever, why don't you give them 10 million every year? When you are selling the land that belongs to the whole community, when you are selling it and you are using the money all for yourself, these are things that people can see. You know? These are things that people can see. I'm just calling the lọ́balọ́ba of Lagos because mo kàn rí yín bẹ́ẹ̀ ṣe ń ṣe fúragbàpà lórí tẹlifí, lórí ayélujára, bẹ́ẹ̀ ṣe ń lo gold, tẹ́ bá kó gold sọ́wọ́, tẹ́ bá kó sétí, tẹ́ bá kó sẹ́sẹ̀. Orí yín o. Ìyẹn ló jẹ́ wá sọ̀rọ̀ lónìí o, àti update tá a rí nípa ẹ̀ tí ọmọ Kudirat Abiola ṣe tó ní Kọ́lá Abiola ti ná gbogbo owó bàbá àwọn tán. Ẹ má fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. If you want, because you talking to intelligent people here. Who are the executors of your father's estate? Is it only Kola Abiola that is the executor of your father's estate? Àwọn ọmọ Abiola ni mò ń bá wí o. Àwọn tí wọn ò dẹ̀ kọ will, tẹ́ǹdá nìkan pín gbogbo ẹ̀. Thank you, Ọmọlára. Ọmọlára, tẹ́ǹdá nìkan pín gbogbo ẹ̀, tẹ́ǹdá nìkan ná ẹsẹ̀ mẹ́fà náà ní. Ẹ lè kẹ má fún yàn, kẹ jẹ gbogbo ayé tó, kẹ máa lo Rolls Royce 10, gbogbo ẹ̀ òfúùtù fẹ́ tẹ̀ ni, òfúùtù fẹ́ tẹ̀. I'm just employing everybody, all everybody, each and every one of us. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ẹ má jẹ́ ká dúró dogun, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Àwa yóò jogún bàbá, àrógún bàbá jẹ, but we are happy. Àwa márààrún tí ìyá mi bí, we are happy, we are contented with what we have. We are happy, we are contented. But ẹ̀yin tó bá fi will sílẹ̀ fún, follow the will of the deceased person. Otherwise, gbogbo nǹkan yẹn lòkú máa kó lọ, gbogbo nǹkan yẹn lòkú máa kó lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà ní United Kingdom, tẹ́ bá ti pé 50, ẹ lọ kọ will yín bẹ́ẹ̀ ṣe fẹ́, kẹ́ ẹ fi àwọn ọmọ yín ṣe executor will yín. Àwọn ọmọ yẹn náà nìkan execute ẹ̀. Àwọn náà wọ́n á rí will yẹn bẹ́ẹ̀ ṣe kọ́. Percentage báyìí kó lọ fún lágbájá, percentage báyìí kó lọ fún tàmọ̀dù, percentage báyìí kó lọ síbi báyìí. Bọ́n ṣe máa ṣe nìyẹn. Kọlọ́run kó ṣàánú fún gbogbo wa. Ilẹ̀ àánú, ilẹ̀kùn àánú kò ní tì mọ́ wa. Ọlọ́run á fún wa lágbára, á gbé wa ró. Vanity upon vanity, all is vanity. Gbogbo ẹ̀ vanity ni. Ẹ jẹ́ ká wà láyé, ẹ jẹ́ ká lo gbogbo aṣọ wa, ẹ jẹ́ ká lo gbogbo gold wa, ẹ jẹ́ ká lo gbogbo nǹkan tá a bá ní. Àwọn ọmọ wa, ẹ̀kọ́, education la lè fún wọn. Òun ni, because tá a bá fọ́ àwọn ọmọ wa lẹ́ducation, tó bá ti jókòó dogun ta fún wọn tán, wọ́n máa di homeless, homeless ni, wọ́n máa tọrọ owó káàkiri. Ẹ wọ àwọn ọmọ Abíọ́lá náà ń ké káàkiri ní ìsìn. Kọ́lá Abíọ́lá ti gbé gbogbo owó bàbá àwọn lọ, wọ́n ti broke nìyẹn. Wọn ò rówó kúnlé bàbá wọn gan tó wà níkẹjà níbi alẹ́ ní àbíbo náà ń pe bẹ̀yẹn. Ṣé ọ̀pẹ bí àbí alẹ́ náà ń pe bẹ̀yẹn? Ẹ lè mọ̀ pé Abíọ́lá once lived there. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Àbọ̀ mi rèé o. Ẹ ṣé, mo dúpẹ́. Write your will, prepare your will, make it explicit for your children, put it in a place of trust for them. Encourage them to go to school, encourage them to work, to learn handiwork. Kò ṣe university nìkan ni mò ń sọ̀rọ̀ ẹ̀. Tí wọ́n sọ̀rọ̀ school, I'm talking about vocation. Àwọn plumbers ló lówó jù ní United Kingdom lónìí lónìí tá a wà ń sìn. Àwọn oníṣẹ́ ọwọ́, àwọn ló lówó jù. Àwọn Àwọn tẹ́bá tí nǹkan kan bá bàjẹ́ ní ilé yín, kẹ́ tó rí plumber, kẹ́ tó rí bricklayer, kẹ́ tó rí anybody tó wá máa bá yín ṣe, ẹ ṣe, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Àwọn olólówó jù, gbogbo àwọn tó kàwé, kí àná fi ṣe, kò sí nǹkan míì tán ṣe. Gbogbo àwọn tó wá láti tó jápa láti Nàìjíríà wá síbí, jápa jápa jápa, tó wá ṣe masters, tó bá ṣe, nígbà wọn bá ṣe masters wọn tán, sídà kan máa ṣe security tàbí kọ́ bọ́ síṣẹ́ pé care work. Yàtọ̀ táwọn tó bá jẹ́ tó bá wà ní medical line, tó yẹ pé wọ́n ti gbé medical line wá, carer ni wọ́n ń ṣe. Nítorí náà ni pé, so when we talk about pé kẹ́ káwọn ọmọ lọ sí school, I'm not talking about university alone. In fact, I don't want to be encouraging people to go to university. I want to encourage people to go to vocational school, ibi tó ti ń kọ́ plumbing, ibi tó ti ń kọ́ ẹ̀ tó ti máa di electrician tàbí one way or the other. Ibẹ̀ ni ibi tí mo fẹ́ máa encourage wọn láti lọ nìyẹn, torí ibi tó wó wà nìyẹn, owó dẹ̀ wà ń bẹ̀. Ẹ̀yin èèyàn mi, so advice mo ní lónìí láti wá fún yín nìyẹn o. Write your will, encourage your children to do one thing or the other in terms of building themselves up financially. Don't let them look at you alone. And as soon as you clock 60, start winding down and enjoy what you have. Wind down about job. Tẹ́ bá ṣe ọjọ́ 4, ẹ̀kọ́ tẹ̀sán ọjọ́ 3, kẹ́ bẹ̀rẹ̀ sí ní enjoy life yín, kẹ́ máa lọ fún cruises, kẹ́ máa lọ fún holiday, kẹ́ máa lọ káàkiri, kẹ́ enjoy life yín, because that is the only thing you can take with you. Òun nìyẹn, Abíọ́lá nìyẹn. Àwọn ọmọ ẹ tí ń jà, wọ́n jà fógún, wọ́n jà fún gbá, wọ́n jà fógún fún iṣẹ́ tí wọ́n ṣe. Ẹ bá rojú gbogbo wọn, ẹ̀kẹ́ wọn papò, ojú wọn rí àì ẹ̀tẹ́ lè mọ̀ pọ́ ọmọ Abíọ́lá ni wọ́n. Tíṣà àtìtọ́wọ̀ sọ́run gan kò dáa, ẹ lè mọ̀ pọ́ ọmọ Abíọ́lá ni wọ́n, nítorí pé kí ni? Wọ́n gbójú lógún púpọ̀ púpọ̀, wọ́n gbójú lógún. Police àpètì.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò. Mo lérò pé gbogbo yín lẹ gbádùn awareness Ẹ kì í ṣe gbogbo náà la máa fi ṣe violence, violence, violence.
Orúkọ mi ò yí padà.
Bẹ́ẹ̀ ni. Náà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí ló wá kàn báyìí ni wípé ìpolówó ọjà.
Ẹ yé ta gbogbo ilẹ̀ kẹ́dá nìkan máa ná. Ẹ tún community yín ṣe.
Tẹ bá ní àwọn lọ́fíńdà.
Ẹ tún community yín ṣe. Tẹ́mi náà, ẹ̀yin náà lè ṣe ọ̀nà sí community yín gbà tẹ́ ń ta gbogbo ilẹ̀, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ẹ tún community yín ṣe, ẹ ṣọ̀nà síbẹ̀, ayé gbogbo wa kó lè dáa. Olúyinká TNT, mo rí ẹ ṣé àbúrò mi dáadáa. God bless you. Èèyàn ni ẹ́.
Any spiritual items tẹ́ bá ti fẹ́, just contact Lady K Ìfẹ́ Olúwa Show, Baby of Yorùbá Nation. Any spiritual thing, any perf, anywhere tẹ́ bá wà, màá bá yín send ẹ̀. Òun ni, I have different different type of perf lóríṣiríṣi. Òun ni, this is Holy Michael náà. Anyone tẹ́ bá ti fẹ́, but all this one, I have it in the big big size. This is the only small size that I have for now. This one is Ebraka. Yes, edidi Ebraka. You all know all what is used for. Ẹ̀yin tẹ́ bá jẹ́ kérúbù àbí sẹ̀lẹ̀, is used for blessing. Wọ́n fi ń ṣiṣẹ́ àánú, iṣẹ́ bùkún, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá. Àwọn tó mọ̀ nípa ẹ̀, má jẹ́ ká bẹ lórí social media. Yes, so ẹ mọ Holy Michael náà, gbogbo ilẹ̀ mọ bó ṣe ń lọ. Òun nìyí, back to sender. Òun ní big big size ni mo ní. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ anything soap, anything spiritual item, for any kind of any type of product, bóyá títí àánú ni o, ìṣẹ́gun ni o, ìbùkún ni o, back to sender ni o, ìbájọṣẹ, ìbájẹ perf, ìbájẹ oil, contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣẹ́yìn àwọn perf tẹ́ ń wò lọ́wọ́ mi, àwọn oil tẹ́ ń wò lọ́wọ́ mi, this one is blessing oil, oil ìbùkún. Tẹ́ bá ti ń lò lójoojúmọ́ báyìí, máa ráàánú gba ẹ̀, máa rí bùkún, ìbùkún Ọlọ́run á máa wọlé tọ̀yìn. Ìyẹn lélẹ̀. Ṣẹ́rí eléyìí tiẹ̀, protection oil fún ìṣẹ́gun, victory lóríṣiríṣi. Tẹ́ bá ti ń lò, Olúwa ṣẹ́gun fún mi o, má jẹ́ gbogbo aláròká, má jẹ́ kógun social media já mi, má jẹ́ kógun ó ti yẹ yín náà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà dẹ̀ làwọn ṣẹ́ wọn náà wà lóríṣiríṣi tẹ́ lè lò. Ẹ bá mi ṣí, ẹ bá mi polówó ọjà o. Ẹ̀yin lẹ́ni wáṣẹ́ ṣe, mo ti wáṣẹ́ ṣe o, díẹ̀díẹ̀ á jọra wọn. So therefore, so gbogbo ẹ̀yin tó bá need anything spiritual item, tó bá lè jẹ́ pé oyin gidi lẹ fẹ́, ẹ contact mi. Tó bá lè jẹ́ ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ arọ́bí, ọṣẹ gbogbo ẹ̀, contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ó mú yes, ó confirm. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra oògùn ní iléeṣẹ́ TL Natural Herbal, Tẹ bá nídìí àwọn àgbo tó wà pa, tó gbàsíkì, àgúnmu diabetes, àgbo jẹ̀díjẹ̀dí, tọkùnrin tóbìnrin, tọmọdé àti àgbà, àti ti diabetes, àti ti flat tummy, àti ti high blood pressure lóríṣiríṣi, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tó yẹ pé jẹ̀díjẹ̀dí ni ò jẹ́ kẹ́ lè perform mọ́, jẹ̀dí ti gba Sátidé lọ́wọ́ yín, wá fún yín ní Jímọ̀. Ẹ pè mí, ẹ má worry, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo. Ó mú yes, ó confam. Iléeṣẹ́ TL lẹ ti lè rí. Mi ìfẹ́ kí fídíò igún jù, mo ṣe ń rush polówó yẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tó bá fẹ́ tún skin yín ṣe, tẹ fẹ́ look sexy, oh, tẹ fẹ́ mọ́láwọ̀, tẹ fẹ́ fine ní skin, ẹ jẹ́ kí n gbé wá. Àṣírí ẹwà Lady K nìyí láti iléeṣẹ́ Danari Skin Care. Ẹ gbọ́ mi, láti iléeṣẹ́ Danari Skin Care. Òun ni this is my face cream. They have oil fún ẹ̀yin tí ẹ bá fẹ́ dòyìnbó, tẹ fẹ́ mọ́ dáadáa, abẹ́yìn tẹ bá ní dark knuckle, wọ́n ní dark knuckle cream, wọ́n ní face soap. Irú èmi sí, mo ń lo face soap, mo dẹ̀ ń lo face cream sí, àti cleanser, but I don't have the cleanser anymore. Cleanser mi ti tán, and their cleanser is very good. Mo ti order fún mi, mi mọ bó ṣe miss nínú ẹrù tó bá mi gbé ránṣẹ́. So ó wà pàgídí, ó ń ṣiṣẹ́, ó dẹ̀ dùn mí because ìwọ̀nba ike cleanser yẹyọ kan tí mo lò, ah, mi ò bẹ́ náà kó tán lọ́wọ́ mi. Ká ní mo máa ń fowó rà ni, ṣé ní bá máa ra extra extra sílé, but wọ́n máa ń bù mí. Ẹ má fi Lady K ṣe yẹ̀yẹ́ o, wọ́n máa ń bù mí ni. Ẹnì púpọ̀ tó bá ń bù yàn, ọjọ́ tó bá fún yàn ni. Ká ní mo lówó lọ́wọ́ ìdíṣẹ́ ló yẹ kí n bá fowó ra pé ẹjọ́ kó tó tán kì í ti ní mi lọ́wọ́. So because face cleanser yẹn, ẹ jẹ́ ká mú tẹ̀gàn kúrò, ó máa fine, ó máa wà pa gan o. Gbogbo face yín báyìí, ẹ máa wọ, ẹ tún máa tún wò ni. Ẹ máa máa jí face yín wò pé ṣé face yín ló fresh báyìí, ṣé face yín ló smooth báyìí. Ẹ ní rí galloping, ẹ ní rí spots kankan lójú yín. Their face cream is very active. Try it and see. Ẹ̀yin tẹ́ bá ní spots, tẹ́ bá lẹ́nìtì lójú, ẹ lọ order fún face soap àti face cream wọn àti face cleanser. Those three things, nínú èpè, nínú àdúrà, ẹ máa fi ránṣẹ́ sí mi. Ó dá mi lójú, ó sure ọ̀kà, ó sure gidi. Yes, ó mú yes. And they have different different type of body cream. Òun ni wọ́n ti bá mi send the new body cream. Mi wà lack of cream, mi wà lack of body cream ń tiẹ̀. Plastic ló yàtọ̀, the same one tí mò ń lò náà ni òun nìyí. Let me show it to you. Èyí tí mò ń lò òun náà ni, ike wọn ló yàtọ̀. Òun ni wọ́n ní wọn lóríṣiríṣi. Iléeṣẹ́ Danari náà ni. So new one tó ṣẹ̀ṣẹ̀ bá mi gbé ránṣẹ́ ni. Ẹ rí pé mo lè gbé gan, ó wúwo lọ́wọ́, mi ò tí ì open ẹ̀. New one nìyẹn yẹn, òun tán kó tó dọ́wọ́ mi. Kí ló dẹ̀ fà á ni wípé ike cream kan, 3 months ẹ̀ tí lò tán, but cleanser yẹn máa ń tètè tán. Pé wá tẹ̀ one month, 1.5 months, ó ti tán. So ọ ti máa ń fojú gèsètì àtọṣẹ ìwẹ̀ mi àti body cream mi àti body ẹ̀ face cream. Wọ́n ti máa bá mi fojú gèsètì ẹ̀ pé 3 months ní Lady K máa fi lò ó. So nígbà tó bá tán kí tó tún rí cleanser mi, ṣe ń pé tèmi bá mi ó lẹ́tìkẹ́. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ wá tún body yín ṣe, ẹ wá rajà, ẹ wá ra nǹkan gidi. Ọdún ti dé, ọdún ayọ̀ la máa ṣe láìṣe Èdùmàrè, àníríbi àníríbànújẹ́. Ẹ pè mí sórí aago WhatsApp number mi lẹ́wọ̀n lójú screen yìí kí n fún yín ní phone number anyone tẹ́ bá fẹ́, any product tẹ́ bá fẹ́ order fún. Tó bá dẹ̀ jẹ́ ìtìlẹ̀ díkẹ́ ìta àwọn spiritual náà ní kí ló wà ń bẹ̀. If you have anything, just chat me up. Any country, má bá yín send ẹ̀ sí. Bó bá dẹ̀ jẹ́ ìlú Canada náà ní lákọ ni mo wà bí ìbọn gbọ́dọ̀ yóò bá jìnnà gan, mo lè sáré mú bus pápápá. Mi ò fi iṣẹ́ mi falẹ̀ o. Ẹ order ọjà lọ́wọ́ mi kí n sáré gán bọ́ọ̀sì kí n wá deliver fún yín pápápá tí ó pẹ́. Bó ṣe jẹ́ nìyẹn, it's a matter of time. Ọjà gbogbo lòwò ní Lady K, mo sọ fún yín lórí ètò yìí, lórí ìkànnì mi, gbogbo lòwò lèmi máa ń ṣe láti ilé ayé mi. So ó kù díẹ̀ ìsìn, gbogbo lòwò la máa gbé wá. So face cream òun náà wà, wọ́n ní gbogbo ẹ̀ lóríṣiríṣi. Tẹ́ bá ti fẹ́, just call me on my WhatsApp. Ẹ béèrè fún phone number kí n fún yín ní nọ́mbà wọn kẹ́ make order títí yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra aṣọ ìgbàlódé, ẹ fẹ́ ra shoe and bag, ẹ wọ́n rú báàgì yìí sí, wọ́n ṣẹ̀ send òun náà ni. Mi ì sì gbé jáde látìgbà tó ti send ẹ̀. Cream ni mo kó jọ sínú, cream ni mo kó jọ síbẹ̀ because kò síbi tí jẹ́rọ mi ń lọ. Mo ní nice bag, Lóríṣiríṣi, ọ̀fẹ́ ló bá dé. I no dey buy am. Ó lójú àwọn nǹkan tí máa ń fowó mi rà. So èyí tẹ́ bá fẹ́ lo quality, tẹ́ fẹ́ lo confam confam, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ kí n fún yín ní nọ́mbà àwọn products tẹ́ máa rà, tẹ́ máa lò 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 lò, tó kàn yín abalẹ̀, tí kò ní sí pé very soon ẹ tún máa tún wó tẹ́ máa fi rà mí. Kò easy lóyìnbó, kò easy. Wọn ò dẹ̀ sọ pé ọlọ́mọṣọ̀rọ̀ wa ní owó owó tábàpalájò àjò ni kò gbé sí. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ pè mí kí n fún yín ní phone number àwọn tẹ́ máa ra àwọn nǹkan quality lọ́wọ́ wọn, àwọn nǹkan tẹ́ máa lò tó máa last, tínú yín á dùn, táyọ̀ yín á kún. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, baby of Yorùbá Nation. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ bá mi tẹ top up sórí program mi. Ẹ ó dùn mọ́ yín, kò dùn mọ́ yín, ṣábà ń top up ẹ. Ẹ wo ti Jésù mọ́ mi lára, bó dẹ̀ jẹ́ ti Ọ̀rúnmìlà náà lẹ máa wò, bó dẹ̀ jẹ́ tànàbì, ẹ ṣáà ti wo títí Olódùmarè ọba tó dèmi àti yín. Ẹ wò mọ́ mi lára, ẹ ṣàánú mi, ẹ ṣeun gan, ire o, ó dàbọ̀.